Gọ̀lúgọ̀ ya, gọ̀lúgọ̀ ya sẹ́. Tí mo bá ná, tí wọ́n gbé 10 million ni mo ná bí, ó yẹ kó wú ẹ̀ wà bẹ́ẹ̀ 3 million. Mo mọ tí mo sọ. Gọ̀lúgọ̀ ya, gọ̀lúgọ̀ lọ ya. Ó lọ ń sọ̀rọ̀ pé fún mi lówó mi kìíní kankan kan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí ìyá bẹ́ẹ̀ ti kú, mi ò pè é pé kó o fún mi lówó. Díẹ̀ ìdí tínú mi fi dùn pé bàbá fẹ́ wá bílẹ̀ ni tí o bá ti pé a gbọ́dọ̀ má ṣe bí wọ́n ti sọ pé bí wọ́n ṣe ń ṣe kó lè ṣe kíni ni mo fi ra pé ẹ jẹ́ kí n bẹ́ǹdì, mo fi bẹ́ǹdì àwọn kan pé ní gbọ́dọ̀ má àti àwọn olórí ẹbí wa pé báwọn ṣe fẹ́ kọ́ sí àdẹ̀ kí ń yí wọn lẹ́nu ní inú ilé wa. Gbogbo wọn mọ ìdílé Ọládàpọ̀, kò sí wọn lè mọ ìyá tó bí kankan nínú wa bó ṣe wà mẹ́rin ìdẹ̀lẹ̀ àwọn màmá wa. Ní báyìí, ẹ jọ alága mi Epsilon, mi ìdáná sí lọ́rùn yìí, màá dáná sí bàbá mi, ìdáná sí lọ́rùn yìí, màá dáná sí lọ́rùn. Èmi fúnra ara mi, torí mi ìfẹ́ kọ́sẹ̀ tó fi dùn mí ká ẹjẹ́ kí n sọ̀rọ̀ bí tí mò ń lọ. Èmi fúnra mi torí pé mo ti rìn sọ́tọ̀ ẹ̀ mọ̀ pé ọrùn mi ti tínrín lẹ́nu jọ́ mẹ́jọ yìí bọ́ mo fẹ́ kí owó yẹn tí mo tọ́ bá lè ju kìíní lọ bọ́ màá fún wọn ní wọ́n fẹ́ pípé. Ó dùn mí bí wọ́n ti pẹ́ wọ́n sọ̀rọ̀ torí pé ká ní wọn sọ̀rọ̀ tí mo fẹ́ ṣe torí tí mo fẹ́ kí nìyẹn ₦300,000. Mo dẹ̀ fẹ́ kí owó yẹn tó bá lè jù bẹ́ẹ̀ lọ. Àlàwọn mi pẹ̀tọ́ bá mi má fún mi lówó òkú ètò mo bí ẹlẹ́, èmi ò gbowó kankan. Ètò bá mú ẹ̀ tó bá ẹ̀yin tẹ́ bá jọ̀wọ́n ọ̀rẹ́ mi ìníkẹ́ ṣe ẹ mọ̀ pé mi níyàn lára, mi ò dẹ̀ ṣènáwó. Ní báyìí, gọ̀lúgọ̀ ọba àmọ́ mi lókè, ìwọ kò ti jọlá bàbá àríkọ́sẹ̀ wa.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ tó ti pẹ́.
Ó ti jọlá bàbá wa àríkọ́sẹ̀ rere wa. Ní báyìí, wọ́n ti sọ bó bá bó ṣe wù mí tí ọba ṣe pé bàbá mọ bó ṣe kì í sowó ó mọ yá ṣe o. Sẹ́mi lówó tí mo fẹ́ fún wọn ni? Sẹ́mi ní owó tí mo fẹ́ fún yá ṣe ò ní? Bọ́ bàbá lọ́lá àdúrà yín tẹ̀ gbà mí, mo fẹ́ fún yín lówó. Mo máa ń sọ fún ìkan ṣoṣo yẹn ni mo máa ń sọ pé bàbá, èmi ń gan fẹ́ fún yín lówó. Tí mo bá ní mo fẹ́ fún yín lówó, kì í ṣe pé mo fẹ́ fún yín wọ́n kò ń sowó. Bàbá, Ọlọ́run kò gbé mi tó ju ìgbà lọ, mo fẹ́ owó. Pẹ̀lú bàbá sọ̀rọ̀ 1 million ọ̀ṣù ẹ̀ torí bàbá tó jókòó àríkọ́ṣe rere, bàbá wa Sheikh ya Sheikh Dr. Abdulhamid Aminullah àríkọ́ṣe rere.
الله حياته.
Ẹ jọ ẹ gbọdúgbọ dìde, kò sí owó orí afẹ́fẹ́. Ìgbà tó kù ti kú, ṣé mo pè é? Ṣé mo ní ohun tí ń dì wá? Ṣé mo pè é? Ìyọ ṣé mo pè é pé kò mú wá? Ṣé mo ní kó mú ọ wá náírà? Ìyá tó sì kú yìí kò tí lè sí tí ìbásí lọ́sọ̀gbọ̀ ẹ̀ lọ ilé rẹ̀ ń lọ nìyẹn. Tọ́ba ti rí ẹ̀ ń jẹun, ẹ̀ ń jẹ lá, ẹ̀ ń jẹ gbogbo ẹ̀. Ibrahim tó lọ lẹ́ẹ̀kan, tọ́ba ti wá sọ́sọ́gbó ilé ìyá yẹn lẹ́sìn kínní, ó dá gbogbo yín mọ̀, ẹ̀ jẹ lá, ẹ̀ jẹ kọ̀ǹkọ̀. Wọ́n máa ń ra kọ̀ǹkọ̀ wọn special fún yín ni. Kò sí tá a lè fún bàbá èló àwọn olówó bàbá now mo fẹ́ fún wọn. Bàbá mi ì lè sọ pé kí ni ìwọ sọ̀n tó fún bàbá mi ì lè àwọn ọmọ tí wọ́n fẹ́ fún wọn fúnra wọn. Lọ kì í ṣe ní o, èmi àti lẹ́yìn mo sọ fún ẹlẹ́ẹ̀kan torí pé bó ṣe jẹ́ ni ó yẹ kó wà lórí ìdúró bí mo ṣe ń dúró náà ni. Àwọn kan wà nínú indọ́sítì torí pé màá sọ yí pé tó bá fẹ́ màá sọ pé kò jọ lájẹ.
Sọlọ́ ala nàbí nìkẹ́rí.
Má sọ òkú bá lè bá ìdá mo kàn sí ilé ẹ̀ wọ́n sì ń dẹ̀ ní wọ́n máa transfer ní ìfẹ́ sórí àníṣe gọ̀lúgọ̀ ní ìfẹ́ sórí. Ṣé mo bá ní ìfẹ́ sórí nítorí sọ yẹn má sọ síta o. Èyí tí mo sọ yẹn tó bá fẹ́ kí wọ́n á sọ sínú máìkì fúnra mi. Ya ya gọ̀lúgọ̀ ya gọ̀lúgọ̀ ya sẹ́ tí mo bá ná tí wọ́n gbé 10 million ni mo ná bí ó yẹ kó wú ẹ wà bẹ́ẹ̀ 50 million. Mo mọ tí mo sọ. Gọ̀lúgọ̀ yá, gọ̀lúgọ̀ lọ yá. Ó lóun tọrọ pé fún mi lówó mi kìíní kankan kan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí adé ti kú, mi ò pè é pé kó o fún mi lówó.
Ṣé ìsìnká wà?
Mi ló pè.
Mo láwọn akọ́lá jẹ̀bi wọn o.
Ìtò sọ yẹn tó bá lọ pé ìlú wọ ọbẹ̀ yẹn mi ní màá sọ fún ẹ yìí pé màá transfer èmi lákàtẹ̀ láwọn ọ̀bàdàn, èmi á ta padà fún ẹ. Tí mo sọ yẹn ni tó bá wọ ọbẹ̀ àlùkùrán kó máa bá nínú àkáǹtì ẹ wàláì. Ní tí mo sọ yẹn because ibi tí mo fẹ́ kó ṣe nìyẹn. Ẹ jọ Epsilon àti ọ̀gá wa Adekas Alhaji Kazeem ọkọ Minat Alihaja Minat àti Epsilon, ẹ jọ ẹ wo bàbá Epsilon ẹ̀sọ́ ẹ̀sọ́ ó kàn dùn mí mi ìwà àkáǹtì mi ti lè lọ sẹ́ẹ̀tì kìíní sí rẹ̀ mo lè gbà padà. Ẹ má fún mi ní kankan. Bàbá yìí mo lọ, mo ń rìn, mo má lọ dáràn wálé, má lọ dáràn níta, mo dẹ̀ máa kó wàhálà bá wọn. Má lọ dáràn níta, má dẹ̀ wá kó wàhálà sí wọn lọ́rùn. Kò tí n bá dá ọ̀ràn yẹn, èmi gẹ́gẹ́ mọ̀ pé mò ń dáràn ni o, bọ̀ ọkàn mi máa balẹ̀ pé àà àà mo ti sọ fún yàn bí ilé ní pé kíní kan wo, mo ní tó bá jẹ́ ògùn lóní lọ sá, tó bá ṣe ọmọ gọ́ọ̀mẹ̀ntì ní máa nìṣó, tó bá yẹ kó mo lè àwọn tọ́ọ̀gì nìṣó. So ẹ jọ, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣòwò tó bá jọ̀rẹ́ mi náà tó wá jẹ́ mi ní pé wọ́n tó jọ̀rẹ́ mi tẹ wá mọ̀ yìí pé ẹ jọ nǹkan tí wọ́n fọ́ wọ́n challenge mi lówó bó tiẹ̀ jẹ́ kó kéré.
Àkáǹtì wo la lè
Ọlọ́run ó bá mi ṣe kí ni yóò bá ń jẹ́ kí ẹ̀mí yìí kù àlékún aláàjì wa sẹ́yìn lẹ́ fún mi. Aláàjì mi kọ́ sí mu ìdá ìlàmú rí àwọn mo da ìlàmú ẹ̀ẹ̀kan yìí nígbà ìkan nínú àwọn èèyàn mi tó yẹ pé Ṣẹ́gun kòríkòsùn mi nìyẹn, tí wọ́n bá ti rí mi wọ́n rí wọn láwọn náà fi 50 sí. 50 látọ̀rẹ́ Balotelli 50. Ẹ jọ ẹ lọ fún wọn ní kinní yẹn, wọ́n bá ń kà á torí a máa ṣírò ẹ̀. Adékọ́lá Tìjàní ní sọ tó o bá Adélọ́kọ́lá Tìjàní tó o bá ti fún mi ní tí mo fẹ́, tó bá yẹ kí n tó fẹ́ ló fi sí mi nígbà. Bó ṣe wà yẹn kó jẹ́ kó. Májè o Lukman ọmọ kẹ́sì bá sọ pé tí bá ti tẹ̀ bí mi ní gọ̀lúgọ̀ gọ̀lúgọ̀ màá transfer ẹ̀ padà sákàǹtì ẹ̀. Mo fi ọlọ́ọ̀bà mi sẹ́lẹ̀ tó bá jẹ́ pé nǹkan tó ṣe yẹn ni. Mo mọ nǹkan tí mò ń sọ, mi gba 50 cup, mi ìṣènáwó kó fún mi ní o fún mi. Dábàbà ìdí ìjọba Dangote ẹ jọ dábàbà ẹ máa bọ̀, ẹ máa bọ̀, dábàbà ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, yóò dáa fún ọ. Alhaji Ganiu máa bọ̀, bàbá ọ̀rọ̀ tí bàbá bá bẹ bí ṣẹlẹ̀. Alhaji Ganiu ẹ máa bọ̀, Alhaji Ganiu ẹ máa bọ̀. Ẹ sálọ àkáǹtì náà bàbá fún ẹ sálọ ní àkáǹtì nàmbà ibi mo ti fẹ́ rí tí kò sí ọjọ́ tí gọ̀lúgọ̀ fẹ́ sọ.
Ọlọ́run fún àlùbáríkà sí.
Ọlọ́run fún àlùbáríkà sí.
Tó ti ṣe nǹkan tí.
Bẹ́ẹ̀ni, Bàbá ti gbà, bàbá ti gbà, bàbá ti gbà.
Bàbá ní kẹfílẹ̀. Bàbá ní kẹfílẹ̀, wọ́n ní kẹfílẹ̀, wọ́n ní kẹfílẹ̀, wọ́n ní kẹfílẹ̀.
Ó mọ nǹkan tí mò ń sọ.
Bàbá ti gbà.
Wọ́n ní kẹfílẹ̀, wọ́n ní kẹfílẹ̀.
Ó jẹ gbèsè, ó jẹ gbèsè.
Dá bàbá, dá bàbá, kò sọ̀rọ̀ mi ìdá ẹ̀ láàmú.
Mi ì náwó méjì, mi ì lè máa júwe ya ṣe fún yín. Kò tí ì yé sè, mi ì fẹ́ kò sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ o. Ẹ má mú owó tó fẹ́ mú lápò kọ́. Àlọ́ owó tó fẹ́ mú lápò kọ́ bá ń fún èmi ó sọ 50,000 fún bàbá, 100 bá bàbá.
Ó ti lọ. Adékọ́lá ti jà.
100 tí n bá mo lè kódà mo lè má tó bá rí mi lórí stéèjì kó mọ́jú. Bó ṣe wà yẹn má wọrí, bàbá náà ń pádọ̀nù ẹ̀ ọ̀tún sì ń bọ̀. Àwa kálá jẹ́ prógráàmù wa ó ti yẹ kó parí, àmọ́ torí Ọlọ́run náà ló mọ ohun tó fi ṣe, so a ti gbà bẹ́ẹ̀. Àmọ́ inú mi dùn pé bàbá ló wọ́n aráyè wá jókòó níbí lẹ́nìí, wọ́n aráyè wá jókòó níbí lónìí. Allahu Akbar. Mo ti gbàgbé iye tán sẹ́wó. Ah, dá bàbá Allah zai baka sa, Allah zai kara arziki. Ya baba, na gode correct, na gode sosai. Ẹ wo bàá mi tẹ̀sí ń gbó ọ̀ kò sówó ìlú èbó tó dá wọn lójú o, àti páàsì ni àti kíní kankan kan ní mo mọ tí mò ń sọ. Ìlówó tí mo fẹ́ fún bàbá wa láìpẹ́ àlùkò mi ní.
Ẹ bá mi confirm Mr. Gani 50,000. Mr. Gani. Mr. Gani 50,000.
Ẹ má wọrí, tí n bá ti sọ̀rọ̀ tó bá ti sèse tó bá ẹ máa lọ ilé gbogbo yìí, ẹ má wọrí. So ṣé bá bàbá ti ṣe ẹ wá so pé ah, ṣọ́ọ̀bù náà kù, ṣọ́ọ̀bù náà kù, ó máa rí mọ́tò wọ̀ lọ́dọ̀ àwọn last man. Dà, má bọ̀, má bọ̀.
Ọmọ bàbá náà ti dọmọ bàbá.
Ìwọ náà ti ọlá láti ọlá ara títí tèmi tó tara sí ara àbúrò mi, òun á lọ jẹ ọlá yá ṣe o. Ṣé mo parọ́? Ṣé a lè fún bàbá lówó? Thank God pé èmi kọ́kọ́ mi ìkókó mọ̀ ìwà tí ẹ tó jẹ́ kó jọra bàbá nì. Ìgbà tẹ́ ẹ sọ fún mi, òun kàn sọ fún mi ni pé mo máa fẹ́ lọ sọ́dọ̀ bàbá. Máa bọ̀, kí ló fẹ́ fún bàbá mi sọ? Mọ ọmọ mi ẹ bá fún un lákàntì. Ẹ wo kí sàdàkà búrabúra, èmi náà tẹ tèmi náà nísìnyí o tí a jọ rí o. Tó ti gbà ńgbà ńgbà ọ̀rọ̀ àmà gbé máìkì rẹ̀, màá tún wá máa fojú sọ àwọn ọ̀rẹ́ mi tó kù. Ah ah ah, ẹnu ẹ sọ̀rọ̀ ṣé wọ́n ó ti lè ṣe ṣé o ṣe ààbò kan tí Lukman ti ṣe ni àbọ̀ ọmọ bí gbogbo eléyìí ti sọ kalẹ̀, ṣé o mọ bí gbogbo eléyìí ti ṣé o mọ bó ti délẹ̀.
50,000.
Wo bí ṣé o ti ṣe ọ̀ya, ṣé o ti ṣe ààbò o ti pín ta sọ́nà márùn-ún, o ti ṣe ìdá kan tí Lukman ti ṣe láti jẹ̀jọ́. O lè tó kí ẹ kó sì lọ́dọ̀. Kó sì lọ. Mo mọ tí mò ń sọ, ìwọ náà mọ̀ mí o. Mo mọ tí mò ń sọ o. Ok. Ṣẹ́gun bó tiẹ̀ òun rí yáṣẹ́ òun ti sọ etí Ṣẹ́gun ti fẹ́ di pé bàbá bàbá ẹ tó lóun fún ọ ní 50,000 tí mi tiẹ̀ bí yẹn tó jókòó lọ́dọ̀ bàbá bàbá, mo lọ sọ bàbá, mo lọ rí yáṣẹ́, mo lọ rí mi pé ó mọ̀ kò rí wọn yóò dẹ̀ mọ bí wọ́n sì jẹ́ sí mi. Ẹ màá gbé máìkì fún bàbá bàbá, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé mo pè é lápò tí n bá gba gbogbo òní di ọ̀tún ńlá nítorí ìpè mo ti gba àkókò wọn náà, kò kúkú tí wọ́n kù ti pẹ́ náà rẹ̀ dì. Àmọ́ bàbá Ọlọ́run ó jẹ́ kó máa bá a lọ ẹ̀mí yín. Ẹ mọ̀ pé àdúrà tí mo mọ sókè tó ṣe ẹ ti mọ̀, ẹ pẹ́ gan-an, ẹ pẹ́ gan-an, ẹ sì ní ẹ ní fàìsàn ló gbá ó. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tọ́lọ́run gbà fún yín yá ṣe o, lágbára Ọlọ́run, Ọlọ́run tó bọ̀ máa gbà fún yín, Ọlọ́run tó bọ̀ máa gbà fún yín, lágbára Ọlọ́run. Gbogbo àwọn tẹ́yìn náà ṣàánú, gbogbo àwọn tẹ́yìn kó kiri ẹ mọ̀ wá, bàbá ó tún náwó lé wa lórí owó tí mo jẹ́ yín, Ọlọ́run jẹ́ san o. Owó tí mo jẹ́ yín, Ọlọ́run jẹ́ yín orí san. Lágbára lókè ẹ̀mí yín máa ti rí san. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlá bisimilahi iná àti iná bisimilahi iná àti iná kàlíkọ̀sá.
ولو كنا.